Sunday Igboho is not trying to defend any Yoruba. Sunday Igboho is trying to exploit our people miseries to have social influence and power.
Ó ṣe yẹn tán, ló bẹ̀rẹ̀ Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation. Now ó dé padà, ẹ tún ní pé yẹn pé ká tún fún ní support kó tún play the same card fún wa. Ṣé ẹ rò pé àgọ́ ni?
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end, my people. Now different news now they land for my table. And I know say as the news they come out out now, so I dey carry and come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see what really dey happen for inside the video, my people.
This person said, "Wèrè man. Sunday Igboho is trying to defend the Yoruba." Sunday Igboho is not trying to defend any Yoruba. Sunday Igboho is trying to exploit our people miseries to have social influence and power in order to attract political patronage. Kò sí gbogbo nǹkan tí wọ́n ń tà fún yẹn dọ̀mí ni. Even though ó ní ó pè mí ní wèrè man, I have received a lot of, in fact, threat to life from his supporters, or I don't whether his fans, I don't know how to call them, threatening me pé tí n bá wá Nàìjíríà, ìgbà kan máa ṣe mí, àwo kan máa ṣe mí. In fact, àwọn kan tí n bá wá Ìbàdàn, ìgbà kan máa ṣe. And I receive a voice note from an account, and that voice sound like that of Igboho, and I ti run test lórí voice yẹn. I just pray on his behalf pé òun kọ́ ló ṣe voice note yẹn sí mi, but tó bá yẹ pé Igboho ló ṣe voice note yẹn tó send that kind of threat to me, I think that was going to be the biggest mistake he have ever made. So let's put that aside until we confirm bóyá òun ni àbó òun kọ́. So ìkọ́ tí Ìgbòho ń ṣe òun ni pé ó máa tún bring ara ẹ̀ into the system padà, pé òun ń jà fún àwọn Yorùbá, òun fẹ́ help wa fún àwọn èèyàn wa tí wọ́n ń jí gbé lóko, tí wọ́n ń jí gbé ní kinní kan. Irọ́ ni gbogbo ẹ̀. Tó bá jẹ́ pé the major reason tó fẹ́ fi ṣe nìyẹn, kó lọ join Àmọ̀tẹ́kùn. Ẹ̀yin people here understand àwọn kankan. We will not, some of us will not just allow the system to create another Nnamdi Kanu. Bí Nnamdi Kanu ṣe wá lọ́jọ́ kìíní àná ní East nìyẹn, pé òun jìjà fún àwọn ọmọ òun, àwọn side ọ̀dọ̀ wọn, pé gbogbo kinní kan wọn, àwọn Fúlàní ń jẹ oko wọn, wọ́n ń rape àwọn èèyàn wọn nínú igbó, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwò kan. The next thing, ó bẹ̀rẹ̀ Biafra. From Biafra ló bẹ̀rẹ̀ ESN to unknown gunmen. Wọ́n paralyze economy Southeast entirely. Gbogbo yín tẹ̀ ń yìn sí, tẹ̀ ń sẹ́ Ìgbòho ni o, Ìgbòho ni o, ẹ̀ wọ́n ń jí àwọn èèyàn wa gbé o, wọ́n ṣe kinní kan. In the next 5, Aṣíwájú ò mà ní jẹ́ president forever. By 2031, Aṣíwájú máa fìjọba ńlẹ̀, ó máa kó àwa àti Ìgbòho. Tẹ bá ti fi ọwọ́ ara yín create ẹ̀ monster tó jẹ́ pé ó máa wà very difficult for us to control lọ́la, gbogbo yín lẹ máa rí, lẹ máa rántí gbogbo fídíò tá a ti ṣe lórí kìíní tá à ń warn everybody. Ìgbòho ò like Yorùbá jù wá lọ. Ó jọ ọmọ Yorùbá, ó jọ àwa náà jọ ọmọ Yorùbá. So gbogbo emotional, see, we emotions yẹn, we will run it down. Ṣe é ní pé ẹ lè wà logical, kẹ́ ẹ ní superior argument, kẹ́ ẹ rí nǹkan from another perspective, àfi kẹ́ ẹ máa put emotion in everything? This is somebody just less than 5 years ago I support here. We are one of the people that support ẹ pé ókè pé káwọn Fúlàní kí wọ́n kúrò nínú oko wa, pé kinní kan kinní kan. Ó ṣe yẹn tán, ló bẹ̀rẹ̀ Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation. Now ó dé padà, ẹ tún ní pé yẹn pé ká tún fún ní support kó tún play the same card fún wa. Ṣé ẹ rò pé àgọ́ ni? Àgọ́. Ẹ̀yin lè wà emotional, kinní kan, wọ́n jí àwọn èèyàn. We understand how this thing work. They exploit your, wọ́n máa rí pé ìyà ń jẹ yín, wọ́n máa rí pé kọ̀ọ̀kan ń ṣe yín. So ibi tí iye bàtà ti ta yín lẹ́sẹ̀ yẹn gọ́gọ́gọ́gọ́gọ́, ibẹ̀ náà máa gbà mú yín.
Ó mọ̀ pé there is insecurity in South West, wọ́n jí àwọn èèyàn gbé nínú oko. Ibẹ̀ yẹn gọ́gọ́ ló máa gbà mú yín látún ti wọlé sí wa lára. Ṣe rí àwọn ọmọ tó kó kiri, tó display, àwọn ọmọ tẹ́ fẹ́ kó bọ́n lé lọ́wọ́, àwọn amúgbó ọmọ tó jẹ́ pé èmi máa ti mu pàrágà yá, ti mu ògógóró yá, ti mu anything yó, àwọn tẹ́ fẹ́ kó bọ́n lé lọ́wọ́ nìyẹn. Kí ni income wọn? Many of them ò tí ì rí ₦100,000 rí láyé wọn. Ẹ fẹ́ gbé AK-47 àbí àmì ò mọ irú weapon tẹ́ fẹ́ gbé lé wọn lọ́wọ́. Ẹ wá sọ fún mi pé somehow somehow, tó bá dọ̀là, wọn nílò ìbọn yẹn against yín. Àbí bandit máa wà nínú igbó forever? Àbẹ́fẹ́ sọ fún mi pé yẹn tí Tinubu bá ti kúrò, wọ́n máa disband security team ẹ̀, ó máa lọ, ẹ máa lè recover ìbọn? Ṣé ẹ the funniest thing ni pé tẹ bá wọ àwọn míì tó tilẹ̀ make àwọn comment in the comment section, these are people you expect them to have at least education to some extent. They should have the capacity to reason on their own and bring a superior argument. I said the guy is a threat to national security. I said the guy is a threat to Nigerian unity. I said the guy is a threat to democracy. None of you are able to say, "No, it's not a threat to this and this and this, and these are our reasons." No. All what you could do is to go to comment section and be blackmailing me and be insulting me. Kẹ́ tún máa ṣe voice note, kẹ́ máa threaten life for me. Like I said, we will continue on this path. Some of us have the capacity to like Asiwaju Bola Ahmed Tinubu and also have the capacity to say no, ó dàbí content ṣe yìí kò yẹ kó rí bẹ́ẹ̀. Àyàn ò tún mí pé a ní support wọn. We are independent minded people. My mind, my way of reasoning is not attached to anybody. Your own and you are attached to people permanently, because I see some APC members, you are not even ashamed that this president could not use all about 400 and something thousand security forces to secure his own region, but it's one Sunday Igboho, one thug, òun ló máa bá yín secure inú igbó yín. We could not control the way táwọn ọlọ́pàá tí wọ́n fi ń gbé weapons, tí wọ́n fi ń EndSARS. Ẹ̀ tí gbàgbé EndSARS, àwọn ọlọ́pàá máa mú àwọn ọmọ, máa brutalize wọn, ìmíì wọn máa pa wọn, máa gbówó lọ wọn. Nàìjíríà ò lè control ẹ̀, wọn ò lè control wọn. Ẹ lè control behaviours of your military, but behaviours of àwọn èèyàn tí ò sí l'under yín òun ni. If Sunday Igboho want to help South West, tó bá yẹ pé truthfully ó fẹ́ help South West ni, kó lọ join Àmọ̀tẹ́kùn. Àbí oògùn ẹ̀ ò kí ń ṣiṣẹ́ nínú Àmọ̀tẹ́kùn ni? Until tó bá wà private, tó bá ní private firm nìkan ni oògùn ẹ̀ lè ṣiṣẹ́. Ìkan tó fẹ́ ṣe, ó fẹ́ acquire more influence and social power so that tó bá ti dọ̀la, òun ló máa jẹ́ Adédùbú wa, èèyàn báyìí ló máa jẹ́ governor, èèyàn báyìí ló máa jẹ́ senator, èèyàn báyìí ló máa jẹ́ gbá, èèyàn báyìí ló máa jẹ́ àwo. And that is how he has been making his money. He used to be a political thug to people like Ladoja. And some of you will come to my DM to threaten me. Thank you very much.
Yàgbé mo sọ̀rọ̀ kan fún Mr Sunday Igboho pé kó gun orí òkè dó ilé, káwọn èèyàn má lè takò, kó bá lè ṣàṣeyọrí. Ṣòrí pé àwọn Yorùbá ti ń takò? Ṣòro agbára tó bá lágbára tó lọ́gbọ́n Ọlọ́run, ó máa ń padà parun. Mo sọ pé mi ò ní send any message kankan sí mọ́. Amen. Olúwa ní kó gun orí òkè dó ilé. Tó bá yẹ kó gun orí òkè yẹn ni, inú ẹ̀ka ti máa dùn, ó ti máa gùn fúnra rẹ̀ dáadáa báyìí, torí yóò mọ rí yàtọ̀. Ọlọ́run ó máa kọ ẹ̀mí àwọn ènìyàn yìí, yóò máa kọ sí fún rere, yóò dẹ̀ fi ríṣẹ́ yẹn ṣe. Ẹ pé nínú àsọtẹ́lẹ̀ mẹ́ta tí mo sọ fún Sunday Igboho yẹn, tẹ́ bá lọ wo gbogbo live ẹ̀ ń sìn, ẹ rí i pé gbogbo ẹ ti ń ṣe. Àwọn kan ti ń sọ ẹ pé nígbà mo fẹ́ parí àsọtẹ́lẹ̀ yẹn, mo ní kí ògo lè jẹ́ tọlọ́run, kí ìbùkún rẹ̀ lè jẹ́. Àwọn kan tí wọ́n ń sọ sí wípé ó wàá wọnú igbó, àwọn ọlọ́pàá ló ṣiṣẹ́, ìwọ wàá mọ gbògo. Ọlọ́run Babalọ́lá, àánú mi dẹ̀ wá ṣe, torí wípé Ọlọ́run like ẹ̀, Ọlọ́run fẹ́ lò ó. Agbára ń bẹnu ayé ẹ̀, ṣùgbọ́n kò ní ìgbọràn. Èmi ò ń ṣe wòlíì tí ó wàá ríran sí ọ tó bá yẹ pé ọ lọ béèrè mi dáadáa. Bẹ́ẹ̀ ni, mo ju wòlíì lọ, ò ń sọ̀rọ̀ ẹnu. Apostle ni Jésù pè mí ní ọjọ́ tán. Bàbá mi kan ló ní ń gbé pamọ́ kí n máa lo evangelist. So mi ń dédé ríran sí èèyàn. Tó bá jẹ́ kó gbọ́ràn ni, òun lolúwa fẹ́ lò fún orílẹ̀, especially fún àwọn Yorùbá àti fún orílẹ̀-èdè yìí gan, kó jẹ́ ẹ̀rù jojo fún àwọn apànìyàn yìí, ṣùgbọ́n kò gbọ́. Ṣe ti rí pé ó méjì ẹ ti ń ṣẹlẹ̀ báyìí? Ẹ lọ wo Ebi bàbá mi ẹ̀tẹ̀ bẹ́ẹ̀ evangelist gbé ó jẹ́ kí ni. Ẹ lọ wo ohun tí Olúwa sọ nígbà tí mo send fídíò sí. Ó dùn mí bóyá ó dọ́dọ̀ rẹ̀, bóyá kò dọ́dọ̀ rẹ̀. Tó bá jẹ́ pé gun orí òkè dó ilé yẹn ni, Olúwa ó máa arrest gbogbo ọkàn. Ṣe é pé mo sọ fún wa yìí pé èdì ń di àwọn ọmọ Yorùbá? Ẹ rò pé mo sọ èdì ń ṣe kí ni o, ń dì wọ́n. Ẹ rí pé àwọn kan ti ń bu òun ló ń fún àwọn Fúlàní kan ní opportunity tó fi ń jáde, tó fi ń sọ̀rọ̀ sí. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ lágbára? Bẹ́ẹ̀ ni àdólúwa dẹ̀ sọ kinní kan fún mi láàárọ̀ yìí níbi torí nígbà tí mò ń bọ̀, mọ́tò mi dúró síbi sójà ń bẹ̀ yẹn. Olúwa ní pé tí wọ́n bá fẹ́ pa ògo rẹ̀ mọ́lẹ̀, tó bá ti fẹ́ wọnú igbó, kó má ṣe fídíò live mọ́. Ó lè ṣe fídíò yẹn kó keep ẹ̀. Tó bá ti wá mú victory jáde, kó ẹ̀ṣẹ̀ wá post fídíò yẹn. Tí ò bá tún gun orí òkè dó ilé, tó rò pé òun ju orí òkè dó ilé lọ, tó bá ti fẹ́ wọnú igbó yẹn, tó fẹ́ lọ ṣe anything, àrà rere ń bẹ́ẹ̀ nù ẹ̀. Ṣùgbọ́n ìgbà míì tó bá lágbára, tó bá gbọ́ràn sọ́lọ̀ lẹ́nu, ó máa padà useless. Òun là wá kọ́. Apostle Babalọlá ní agbára. Ṣèbá Apostle Babalọlá ti mú Awólọ́wọ̀ wá sí ìlú rẹ̀ ń bíbí ní Ìkọ̀tún ilé bí táwa gbàdúrà. Gbogbo ohun tó sọ fún Awólọ́wọ̀ lọ́gbà yẹn, Awólọ́wọ̀ náà kò mú un lò dáadáa náà ni. Òun ló fa gbogbo nonsense tó ṣẹlẹ̀ sóun náà. Tàbá ní aṣọ gbogbo story yẹn, bẹ́ẹ̀ ni mo sọ. So alágbára ń gbà míì kò ń fẹ́ gbọ́ràn, kò dẹ̀ dáa, òun ló máa ń kó bá lágbára. Amen. Amen. Now, bóòtọ́ bí irọ́, wọ́n lọ ti kó àwọn ènìyàn yìí, wọ́n ti kó wọn lọ sí Kaduna. Amen. Orí ṣe rọ́rọ̀ àwọn ènìyàn yìí, wọ́n fẹ́ fọ̀rọ̀ wọn ṣe àwọn bíi Chibok girl ni, àbí kí ló ń pè? Wọ́n fẹ́ fọ̀rọ̀ wọn ṣe ni. Tí ò bá ń ṣe wípé Mr. Sunday Igboho yìí, Ọlọ́run fẹ́ lò ó especially fún àwọn ọmọ Yorùbá. Actually, number one, torí ẹ̀mí ayé ara rẹ̀. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀ kò sí nínú party any political something. Òun gángbà yẹn tó ń sọ̀rọ̀, ṣùgbọ́n nísìn party kan ti rà á, very difficult for now. Ṣùgbọ́n now, ẹ̀mí Ọlọ́run yẹn tí mo dàbí pásítọ̀ ni tọ́lọ́run pè, ohun tó wà nù rẹ̀ yẹn, Ọlọ́run ló gbé sínú ẹ̀. Ẹ bá wo live mẹ́rin pé mi sábà sọ̀rọ̀ anybody, ṣùgbọ́n téèyàn bá ti ní mission rere, tọ́lọ́run fún ní mission rere, òun ni mo máa ń sọ̀rọ̀ ẹ̀. Ọlá pé Olúwa fẹ́ lò ó láti fọ ìlú bàbá rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni a dá àwọn kan nínú Jeremiah chapter 1 verse 5, ó ní Olúwa ti mọ̀ láti inú ìyá rẹ̀. A dá èmi bíi wòlíì Samueli, a dá Sunday Igboho yẹn bíi Dáfídì. Tó bá rí Dáfídì inú Bíbélì, a máa gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu. Sọ́ọ̀lù ò gbọ́ràn la fi fàjọba rẹ̀ ya. Ṣe ti rí i pé ohun tí mo sọ ń gbà yẹn, tó bá yẹ pé fídíò yẹn dọ́dọ̀ rẹ̀, òun gẹ́gẹ́ kó ti mọ́ fúnra báyìí, kó o lè láṣeyọrí, kí ògo lè jẹ́ tọlọ́run, kí ìbùkún lè jẹ́ tìrẹ. Now, kò tiẹ̀ tí ì bẹ̀rẹ̀ ìjà báyìí, kò tí ì bẹ̀rẹ̀. Àwọn Yorùbá kan ti ń gbógun tì í. Hallelujah. Ohun tó ṣẹ̀ ṣẹlẹ̀ nìyẹn o, torí ẹ̀ lÓlúwa fi ní ogun orí òkè yẹn o. Ohun tó ṣẹlẹ̀ níbi tí Dáfídì àti Sọ́ọ̀lù nìyẹn o, tí Sọ́ọ̀lù fi ń lépa ẹ̀mí Dáfídì. Ha, wọ́n ní Dáfídì pa èèyàn báyìí, Sọ́ọ̀lù ṣe kinní kan, ibẹ̀ lógún ti bẹ̀rẹ̀ o, ogun ẹ̀ lára. Now we have Ààrẹ Ọ̀nà Kakanfò. Now wọ́n ti ń fa ìjà sáàrin wọn báyìí.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come una way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.